Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹ̀ẹ́dẹ́ ọdún bí bó ló ti rí lọ́dọ̀ ti yín. Mi ò ní fẹ́ gbà wá lásìkò púpọ̀ lónìí torí wípé, as usual, gẹ́gẹ́ bí ìṣesí wa, gbogbo ẹni tó ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, gbogbo àwa tá a nífẹ̀ẹ́ sí kí Yorùbá ọmọ aládé ká bọ́ nínú oko ẹrú Fúlàní àtàwọn ọ̀ràn wọn, gbogbo wa kóra jọ. Wọ́n máa ń pe kinní kan ní stewardship, ibi àbáṣẹ́dé. Oníkálukú wa rò pé níbo la báṣẹ́dé o? Akọ́ǹtì ẹ̀ ń pariwo afẹ́gba Yorùbá Nation, afẹ́ kí ni tó ń ṣẹlẹ̀ látijọ́ yìí? Níbo ni Yorùbá báṣẹ́ yẹn dé gan? Mo wá fẹ́ kó ní kálukú wa ká tẹ́tí wa bẹ̀lẹ̀ jẹ́, kájọba wa ká lọ níbi àpérò Zoom meeting tó ní kálukú ṣe tí wọ́n dẹ̀ ń sọ níbo la báṣẹ́ Yorùbá Nation dé. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọjẹ̀gbádùn ibi abáṣẹ́dé lọ́rọ̀ Yorùbá Nation. Ṣérọ́ ni wọ́n ń pa fún wa? Àwọn kan tiẹ̀ sọ pé láéláé, Yorùbá Nation ò lè wáyé láéláé. Àwọn kan ní kì í ṣe generation tiwa yìí. Àwọn kan ló sì máa wáyé o, ṣùgbọ́n 30 ọdún lé ní kò tí ì wáyé. Ẹ gbọ́ bó lọ́hùn ṣe rí. Ẹ jẹ́ àjọ wo fídíò yìí káwa náà lè dáhùn béèrè yẹn lọ́dọ̀ ara wa. Ó yẹ jẹ́ á lọ.
Láì ní dènà pẹnu, ẹ máa fẹ́ kí àlejò wa kí wọ́n kí àwọn èèyàn wa tí wọ́n wà nílé, kí a lè bẹ̀rẹ̀ tọ́hún ní pẹ̀lú Akínọlá George. Àwọn náà ni bàbá wa tí a gbé wá lónìí. Ẹ káàbọ̀ sórí ètò wa, sà.
Ẹ mo kí gbogbo àgbáyé o, mo kí gbogbo Yorùbá lágbàáyé, orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, mo kí yín. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kà mí yẹ láti wá bá àwọn ọmọ Oòduà, àwọn káàárọ̀ oòjíire sọ̀rọ̀ nírọ̀lẹ́ yìí. Ẹ ṣeun.
Tọ́ ẹ tì yín, yóò sì máa wà pẹ̀lú yín. Ẹ̀yin wa ní àìní rí ọjọ́ mùsùlùkùn torí ètò tòní, a nílò ju wákàtí kan ní orí ètò yìí lọ. Ìbéèrè tí mo fẹ́ bi wọ́n léèrè ni pé à ń sọ̀rọ̀ nípa ibi tí Yorùbá Nation, nípa ibi tí ó dé dúró. Pé tẹ́ bá tọ́ bẹ́ẹ̀ pé a sọ pé the stages we are in Yorùbá Nation and the way forward, òun náà ni ohun tí àlejò wa tí wọ́n máa bá wa jíròrò lónìí, níbi tí a dé dúró, níbi tí a wà àti kí ni tó tún kù tá a tún ṣe. Òun náà ni ohun tí wọ́n máa bá wa jíròrò lónìí. Ẹ jẹ́ kí n fi floor lẹ̀ fún àlejò wa, kí wọ́n bá wa sọ̀rọ̀ kó tó di pé a wà máa béèrè béèrè tó yẹ pé a lè ṣe láàrin wákàtí kan, torí wọ́n tún ní program míì ilé tí wọ́n fẹ́ tún fẹ́ ṣe ní dédé agogo 7. Ẹ ṣé púpọ̀, bàbá. Níbi tí ọ̀rọ̀ Yorùbá Nation níbi tó dé dúró àti kí ni tó yẹ ká tún mú ṣe gẹ́gẹ́ bí ọ̀dọ́. Ẹ ṣé púpọ̀, ẹ bá wa gbóhùn sókè, sà.
Ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín. Iṣẹ́ yìí ò kì í ṣiṣẹ́ ọ̀dọ́ nìkan, kì í dẹ̀ kí ń ṣiṣẹ́ àgbàlagbà nìkan, kì í dẹ̀ kí ń ṣiṣẹ́ àwọn ọmọ kéékèèké nìkan. Iṣẹ́ gbogbo wa ni, iṣẹ́ gbogbo wa ni. Ibi tá ọ̀rọ̀ wa dé lénìí, ká tó sọ ibi tí iṣẹ́ dé, ẹ jẹ́ ká kọ́kọ́ sọ ibi tá à ń lọ. Ibi tá à ń lọ, tí gbogbo wa bá ti fi ìmọ̀ ṣọ̀kan pé ibẹ̀ yẹn ni gbogbo wa jọ ń lọ, a lè sọ ibi tá a ti dé nínú ìrìn àjò yẹn. Ibo là ń lọ? Nǹkan tá à ń sọ ni pé Nàìjíríà kò pé wa mọ́, Nàìjíríà kò tẹ́ wa lọ́rùn. Gbogbo ìgbésí ayé Yorùbá nílùú Nàìjíríà, ní orílẹ̀ Nàìjíríà kò tẹ́ wa lọ́rùn tó. Gbogbo wàhálà tó ń dé bá Yorùbá, bíi pé ìpín Nàìjíríà ní ìpín Yorùbá nínú Nàìjíríà láti 1960, ó ń dínkù sí ni lójoojúmọ́. So Yorùbá dẹ̀ sọ pé òun ń lọ, Yorùbá lòun ń lọ, a fẹ́ lọ. Tẹ́ bá tí ọkọ bá fẹ́yàwó, tí ọ̀rọ̀ bá wọ̀ mọ́, dandan ni kán pín gàrí. Ìyàwó á dẹ̀ lóun lọ, o ò lè dé mọ́lẹ̀. Tó bá dé mọ́lẹ̀, ó máa fi májèlé sínú oúnjẹ fún ẹni. O ò lè dé mọ́lẹ̀. So ó ti tó ká pínyà báyìí. Ibo là ń lọ? Àwa fẹ́ gba òmìnira Yorùbá, a fẹ́ gba independent Yorùbá nation, a sovereign, strong, viral, independent Yorùbá nation. Kò sí àní-àní about it. Kò sí wọ́n fọwọ́ fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ mọ́. Àti sọ lọ́sàn-án, àti sọ lóru, àti sọ láàárọ̀, àti sọ láṣàálẹ́. So àti sọ gbangba, àti sọ kọ̀rọ̀, a fẹ́ lọ. Yorùbá wà interested in the country called Nigeria mọ́. A fẹ́ lọ. Àwọn nǹkan tó ń fà wá sẹ́yìn tí ò jẹ́ ká rírìn àjò yẹn dì mú, àmì tí ò jẹ́ ká rírìn àjò yẹn mú bá a ṣe fẹ́ mú, àwọn yẹn náà àti àyè máa sọ yẹn. Now, ibo la dé nínú ìrìn àjò yẹn? Nígbà tá a ti sọ bí tá à ń lọ, ibo la dé? A ti ṣe oríṣiríṣi, a ti ṣe rally, a ti kọ lẹ́tà sí United Nations, a ti join ní UNPO, a ti ja oríṣiríṣi ìjà nínú àwọn rallies yẹn náà tó yẹ pé wọ́n pa lára wa, wọ́n ṣe lára wa léṣe, wọ́n wọlé tì àwọn lára wa, wọ́n lọ àwọn DSS, wọ́n lọ ṣe àwọn èèyàn wa léṣe, wọ́n pa àwọn èèyàn kan. So it's coming at a very heavy price, but gbogbo nǹkan tá à ń sọ will not deter us. We are definitely going to leave Nigeria. Nigeria kàn jaro, wọ́n ń ja, ó ń joró kú ni, bí ejò tán ti bẹ́ lórí ni, ó máa kú dànù ni. So Nigeria máa kú dànù ni because kò pay wa. Nàìjíríà dàbí necklace of thorns tó ń gbé kọ́ wa lọ́rùn, tó ń gún wa lọ́rùn, tó ń gún wa lẹ́rẹ̀kẹ́, tó ń gún wa lórí, tó ń ṣe wá báṣabàṣa. Ọ̀hún tí tá a bá bọ́, a lè bọ́. Ọ̀hún tí tá a bá bọ́ ẹ̀gún tí ó wà lọ́rùn wa yẹn, a lè bọ́ nínú ìgbèkùn Nàìjíríà. Ẹ̀gún yẹn la fẹ́ bọ́ ńsìn, ibi tá a wà nìyẹn. Atọ́kùn, mò ń gbọ́ yín, mo ti parí, mo ti ṣe é débẹ̀.
Ẹ̀gún ọ̀hún, dandan ni fún wa lórúkọ Elédùmarè pé kí a rí bọ́ láṣẹ Ọlọ́run. Ibi tá a wà òun náà ni wípé a gbọ́dọ̀ bọ́ ẹ̀gún yìí kúrò gẹ́gẹ́ bí ibi tá a wà. Àmọ́ ẹlẹ́ẹ̀kejì ni pé way forward, ọ̀nà wo ni ọ̀nà àbáyọ, ọ̀nà wo gan la wá lè gbà láti bọ́ ẹ̀gún ọ̀hún kúrò tí òfin ní gún wa lọ́rùn? Ọ̀nà wo la lè gbà sà?
Ẹ ṣe rí ẹ, àwọn ọ̀rọ̀ kan wà tá a lè sọ, àwọn ọ̀rọ̀ kan wà tá a lè sọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọ̀rọ̀ tá a lè sọ, àwọn kìíní ni pé a gbọ́dọ̀ ṣera wa lọ́kan. Tí Táyé bá ṣe Kẹ́hìndé, kí Kẹ́hìndé dáríjì Táyé o.
Ó ṣe pàtàkì.
Tí Kẹ́hìndé bá ṣe Táyé, kí Táyé dáríjì Kẹ́hìndé o.
Ìyẹn ni pé tá a bá ṣera wa, ká dáríjìra wa, ká ronú àwọn ọmọ tá a ti bí.
Bẹ́ẹ̀ ni. Kínní kan, èèyàn kan ló gún mi lẹ́sẹ̀, èèyàn kan ló fọwọ́ tẹ̀ mí lórí, èèyàn kan bú mi, èèyàn all those are all petty, very whimsical, small statements by people of small minds. Àwọn tó yẹ pé if you know the goal, tó bá mọ ibi tẹ́ ń lọ, ẹ wọ́n ní ẹni tó gbé irin sórí ni tó ń fẹsẹ̀ pa áyán lọ́nà. Ọ̀rọ̀ Yorùbá dàbí ẹni tó gbé irin sórí, tó ń ru irin lọ, tó wá rí aáyán tó wá ń fẹsẹ̀ pa. Ṣé ọlọ́gbọ́n nìyẹn ṣá? So a ṣó pé a ní ọgbọ́n tá a máa ń dánnu pa a ní ìmọ̀ tá a máa ń sọ pé àwa nìkan la mọ̀ jù.
Lámọ̀ jù.
A ní.
Torí tá a bá ní àní máa ṣe pé eléyìí ṣẹ̀ mí, kíní kan ṣẹ̀ mí, orí ilé ò dáa, eléyìí fẹ́ ṣe kárí mi, all kinds of trashy talk, trashy talk. Tá a mọ ibi tá à ń lọ yẹn, ẹ ṣe ìdé easy. Ṣé ẹ rò pé ẹrù tó fúyẹ́ ni ibi tá à ń lọ yẹn? Ẹ wá ń ṣe pálapàla, ẹ ń ṣe yánmayànmá. So number one problem àwa ni. Ìṣòro kan nìyẹn. Ìṣòro kejì ìyẹn lára àwa tá a sọ pé Yorùbá Nation kìíní kankan kan, ìṣòro àkọ́kọ́ tí mo ti kọ́kọ́ sọ fún yín nìyẹn. Ẹni tó bá ń ṣépè, tó ń búyàn, tó ń sọ̀rọ̀ èèyàn lẹ́yìn, tó ń bàyàn jẹ́, gbogbo yẹn, they should all be things of the past. Gbogbo yẹn ti gbọ́dọ̀ kọjá sẹ́yìn láàrin àwa tá à ń sọ pé a fẹ́ ja àjàǹgbara. Àkọ́kọ́ nìyẹn. Èkejì, àwọn òṣèlú wa, politicians wa, àwọn politicians wa, àwọn òṣèlú jẹ́ńbíjẹ lọ́hùn ni o. As far as I'm concerned, they are not people of conscience. Neither are they people that love their people. Wọn kì í ṣe ẹni tó yẹ pé ẹ̀rí ọkàn jẹ́ wọn, àbí kán lè sọ pé wọ́n nífẹ̀ẹ́ àwọn èèyàn wọn. Because tó bá nífẹ̀ẹ́ àwọn èèyàn wọn, wọ́n ń gbọ́ pé Fúlàní wọlé pa àwọn èèyàn, wọ́n ń dènà dàwọn èèyàn lọ́nà, wọ́n ń wọko tí àwọn èèyàn ń gé wọn lápá, gé wọn lẹ́sẹ̀, wọ́n bá àwọn ọmọbìnrin wa sùn. Èèyàn kan yìí sọ pé èèyàn kan yìí lè justify ẹ̀ pé well, where are the cows? Bí bàbá Tinubu ṣe sọ ńgbà kan fún àwọn màálù náà dà, ẹ sọ pé màálù ló pa ọmọ Fáṣọ̀rántì. Ẹ̀rù bà mí. But he's playing a game, he's playing to a gallery, and that gallery is up north. Ó fẹ́ di president ni, ó ti di president náà nsìn, ó tún ní ká lọ máa fún àwọn Fúlàní nílẹ̀ kí náà ti ń pè é, kí herder farmer clash kó lè dínkù. Èmi ò gbọ́rú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn rí, ọ̀rọ̀ rírùn. Ẹni tó dá wàhálà lẹ̀, ó ní ẹ ẹ ẹ bí pé wèrè wèrè ni o, ẹ jẹ́ kán ẹ jẹ́ ẹ pé wèrè lọ́kọ ìyàwó kán bá lè sọ pé Ẹ kó bá ká bá lè rọ́nà lọ.
Ó lè járọ́ náà lọ.
What kind of backhanded argument is that? What kind of lopsided, brain turned argument is that? Ká pe wèrè lọ́kọ ìyàwó kó ba lè jẹ́ ká rọ́nà lọ, ká fún ẹni tó ń pa wá, tó wá ń ṣe oríṣiríṣi ìjàmbá fún wa, ká fún ní nǹkan tó fẹ́ kí ìjà yẹn bá parí. Ṣé à ń bá wọn jà ni? Àti bá wọn jà. Tí Yorùbá bá bẹ̀rẹ̀ sí bá wọn jà, ẹ wò, wọn ò ní dúró. Àsìkò yẹn ti fẹ́ tó, àsìkò yẹn ti fẹ́ tó, àti bá wọn jà. So gbogbo eléyìí tó ń ṣe yìí, wọ́n ń tọ́ wa, wọ́n ń tọ́ wa ń jà ní. Wọ́n á dẹ̀ ríran wò. Èmi mò ń sọ bẹ́ẹ̀ fún yín, wọ́n á ríran wò. Yorùbá la pè é. Yorùbá máa ń fọdún ogún odidi ọdún 7, wọ́n á fi ṣèpínlẹ̀ ṣe 30 ọjọ́ 7. Ẹ má já máa wòran lọ. So kò sí bí ọ̀rọ̀ yẹn ṣe lè níyànjú tá a bá ń sọ pé ẹ jẹ́ ká fún wọn lẹ̀ kán ba lè ẹ bá fún wọn lẹ̀, ẹ jẹ́ kí ọ̀bọ ìdí wọn máa le ni. Wọ́n á mọ̀ pé ẹ̀yin ẹ̀ tẹ̀, ẹ̀yin yìí ẹ̀ tẹ̀ nìkan ẹ̀ lé.
Ẹ lè rárá.
Wọ́n á tún gbà kejì ní, wọ́n á ra yín lẹ́sẹ̀.
Àwọn ìlú kan fún wọn ńlẹ̀ tó yẹ pé kódà ìpànìyàn tó gbọ́dọ̀ ń gbogbo, ó gbọ́dọ̀ tún pọ̀ sí ni, bíi Kaduna,
àwa ìdáǹdè.
Àwọn fún wọn nílẹ̀, síbẹ̀síbẹ̀ níṣe ni ìpànìyàn tún gbọ́dọ̀ ń pọ̀, ló tún gbọ́dọ̀ tún gbogbo níbẹ̀ sí.
Àwa ò nílẹ̀ láti fún wọn o, àwa ò nílẹ̀ kankan láti fún wọn. Gómìnà tó bá ṣe mistake máa regret ẹ̀ ni. A nílẹ̀ láti fún anybody o, a ní ilẹ̀ láti fún anybody nílẹ̀ Yorùbá. Kí anybody lọ mọ̀ wọ́n dẹ̀ gbọ́, a nílẹ̀ láti fún anybody nílẹ̀ Yorùbá. Ilẹ̀ tá a fẹ́ fún ilẹ̀ Yorùbá, oníṣòro sà, ilẹ̀ Yorùbá àti kọ́ article yẹn, àti kọ́ 7 pages àbí 8 pages ní, a lè send ẹ̀ sí ìjọ mi kẹ̀tún gbé síta kẹ̀ka sí gbogbo ayé. A ní ilẹ̀ láti fún anybody. Ó jẹ́ méjì. Ìkẹta, òun làwọn ọba wa.
Bẹ́ẹ̀ ni, ibi tí mo fẹ́ sọ̀rọ̀ sí náà nìyẹn.
Àwọn ọba wa, Àwọn ọba wa, ẹ mọ̀ pé Fúlàní gbọ́n, wọ́n gbọ́n gan, kì í ṣe díẹ̀. Ẹni tó bá ń wò wọ́n á rò pé bóyá ọ̀dẹ̀ ni wọ́n, bóyá àwọn ọmọ kan tó ń ṣe. Irọ́ ni o. They are a people of history. They were known to be bandits and rogues along the Sahara Desert transatlantic trade route. So gbogbo wọn tó ń wà yẹn, bọ́n ṣe wà yẹn, wọ́n mọ bọ́n ṣe ń pààyàn jayé, wọ́n dẹ̀ mọ bọ́n ṣe ń gbalẹ̀ onílẹ̀, ṣùgbọ́n wọn ò ní nǹkan kan tó máa ń fi kún. So wọ́n mọ̀ pé tó bá rí àwọn ọba wa, pé àwọn ọba wa ló ní ìlú, wọ́n á fún wọn, tó bá ti fún wọn ní màálù bíi méjì mẹ́ta, wọ́n á dẹ̀ sọ pé wọ́n máa bá wọn da màálù yẹn kiri, pé àwọn ọba yẹn ò ní lè sọ̀rọ̀. Torí wá pé àwọn ọba wa ti sọ̀rọ̀ látijọ́ yìí, àní síbi tá a wà yìí. But àwọn ọba wa ò sọ̀rọ̀. Kí ló dẹ̀ dé tó ń sọ̀rọ̀? Tẹ́ bá bá ọba kan sọ̀rọ̀ ńsìn, ẹ máa máa wo argument tó máa máa fún yín ni. It's very funny. Ẹ rò pé òun gan ló lọ̀rọ̀ yẹn yẹ kó dùn jù, bọ́ọ̀rọ̀ yẹn ò dùn, torí ó ń rí jẹ nínú màdàrú yẹn, ó ń rí jẹ nínú ìbàjẹ́ yẹn. So the more reason why we have to continue to emphasize the fact pé anybody tán bá rí màálù lọ́wọ́ ẹ̀, ó ti da Yorùbá nìyẹn o. Àbọ̀rọ̀ mo sọ fún yín yẹn o. Kò jù bẹ́ẹ̀.
Ẹ ṣeun, ẹ ti parí ẹ pé ẹ ti parí ẹ, àmọ́ mo tún fẹ́ dá yín padà sí ibi tẹ́ ti sọ pé kí a ní ìfọwọ́sowọ́pọ̀, tá a bá ṣẹra wa ká dáríjìnà wa. Mo fẹ́ kí ẹ bá mi yànnà nílé dáadáa, torí pé mo fẹ́ rí wípé ó dàbẹ̀ ni pé ìkíní yìí òun náà ni tí ó ń dà wá láàmú jù. Màá kàn sáré lọ sí ibi history kan ni. Ẹ rí wípé àìṣẹ́ra wa, àìlè ìdáríjìnà wa yìí ló jẹ́ kí ilẹ̀ Ìlọrin ló jẹ́ kó bọ́ sí apá kan Fúlàní lónìí, torí ká ní pé Àfọ̀njá ọjọ́ òun bó ṣe ń bá Aláàfin Ọ̀yọ́ jà nígbà tó wá lọ, tó nígbà tó lọ bá Álímì tó ní kí wọ́n kógun jàlú Ọ̀yọ́, tí wọ́n sì ṣẹ́gun wọn nílùú Ìlọrin, káná bá foríjì ni bí wọ́n ṣe kápá wọn ní Òṣogbo òun, táwọn ọmọ ogun Ìbàdàn tí wọ́n jẹ́ pé the only warrior we have at that time, tán bá gba Ìlọrin lọ, tí wọ́n lọ gba Ìlọrin kalẹ̀, tí wọn ò wo ń táfọ̀njá ṣe, tí wọ́n dáríjì yín, Ìlọrin ò ní bọ́ síbi tó bọ́ sí lónìí. Lónìí, kì í ṣe ìran Àfọ̀njá nìkan ló ń jìyà lọrin o. Ẹni tí ò mọ ìtàn Àfọ̀njá ńlọrin, ó ń jìyà lọrin lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. So mo jẹ́ pé ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé yìí, mo fẹ́ kẹ́ ẹ dákun, kẹ́ ẹ bá dábọ̀, ẹ bá mi emphasize ẹ̀ dáadáa, torí pé ẹni ìlú fẹ́ òun ni mo sì ti rí gbogbo mẹ́sẹ̀ táwọn èèyàn ń kọ tí wọ́n ń ṣe àdúrà fún yín. Ẹ dákun, àárín yẹn gẹ́gẹ́ gan, mo fẹ́ fún yín láàyè kẹ́ bá mi sọ dáadáa wípé ibi tí ọmọ ìyá méjì bá ti ń jà, tí wọn à dáríjìra wọn, àlejò á sì mọ kóhun ìní wọn. Ẹ ṣe púpọ̀.
Ẹ ṣeun, atọ́kùn. Tẹ́ bá mọ̀ tán Yorùbá bẹ́ẹ̀ ṣe fi hàn pé ẹ mọ̀ yìí, ẹ rí i pé àrùn tó ń ṣe wá, àrùn tó ń jẹ wá ń yà láti ọjọ́ tó ti pẹ́ ni. Lákọ̀ọ́kọ́ náà, mo láti dúpẹ́ lọ́wọ́ Ìbàdàn. Anytime tí n bá ti ń ráyè láti sọ̀rọ̀ báyìí, máa ń ní pé ká dúpẹ́ lọ́wọ́ Ìbàdàn. Otherwise, ẹ máa gbọ́ Emir of Ondo ni, ọmọ Ondo lèmi. Ẹ máa gbọ́ kò jẹ́ ní ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa ní lọ́ba yìí, kò ní ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa, torí àdáyìn pé àwa wọn bí wa pẹ̀lú wàhálà yẹn ni ànígbà.
Wọ́n máa jájá nù.
Ṣùgbọ́n ẹ máa gbọ́ Emir of Abẹ́òkúta, ẹ máa gbọ́ Emir of Kájọlà.
Òṣogbo.
Ọpẹ́lọpẹ́ Ìbàdàn ló gbà wálẹ̀. So that's why a gbọ́dọ̀ máa dúpẹ́ lọ. Ṣùgbọ́n ìtàn tó ń jẹ wá ń yà yìí, ó ti bẹ̀rẹ̀ látọjọ́ tó ti pẹ́. Ó ṣẹlẹ̀ láàrin Àfọ̀njá àti Aláàfin Àólẹ̀. Ó ṣẹlẹ̀ láàrin Awólọ́wọ̀ àtàkíntọ́lá. Ó ṣẹlẹ̀ láàrin bàbá Frederick Fáṣẹ̀hùn àti Gani Adams ní Oòduà People's Congress. Ó ṣẹlẹ̀ nínú Yorùbá World Congress tá a ṣẹ̀ dálẹ̀ tó kásẹ̀ ńlẹ̀ yìí. Ó ṣẹlẹ̀ ní Ìlànà Ọmọ Oòduà. Ó tún ṣẹlẹ̀ báyìí sìn láàrin Chief Sunday Igboho àti Gani Adams. Ṣé ẹ rí, èmi fúnra mi bí mo ṣe wáyé o, ẹni tó bá ṣẹ̀ mí, gbogbo wọn mò ń sọ fún. Àìmọye èèyàn tó ti ṣẹ̀ mí lórí ọ̀rọ̀ iṣẹ́ tá à ń ṣe.
Lórí ọ̀rọ̀ iṣẹ́ tá a gbé dání, àìmọye èèyàn tó ti gbówó mi lọ, àìmọye èèyàn tó ti sọ̀sọkúsọ oríṣiríṣi, but I have a goal and I have a focus. I'm as constant as the Northern Star. Mo dẹ̀ ń sọ fún anybody pé tó bá jẹ́ Yorùbá, ó ṣe mí mú àpò ẹni ara ẹ ló ṣe èmi dáríjì ẹ o. Mi ní sọ pé mò ń bá ẹ yòdì àbí mò ń bá ẹ bínú àbí mò ń bá ẹ ṣe kíní kan. I don't have time for that. Ọdún mélòó la máa gbé láyé? For every moment that we lose, we lose the chance to create a very conducive environment for our generations to come. Bá a ṣe ń jà láàrin ara wa, tá à ń ṣe kábàkàbà bí ẹni tí ò gbọ́n, ẹni tí ò ní làákàyè, àsìkò tó yẹ ká fi ṣe iṣẹ́ tẹ́ pé àwọn ọmọ ọmọ wa tẹ́ àti ìbí tó máa fi lè gbégbé ayé tó dùn, àsìkò yẹn ló ń lọ mọ́ wa lọ́wọ́ yẹn. So a gbọ́dọ̀ dáríjìra wa. Kò sẹ́ni tó perfect o, kò sẹ́ni tó mọ̀ tán, kò dẹ̀ sẹ́ni tó gbọ́n tán. So kò sígbà tá à ní ṣẹra wa. A lè máa rìn kórí má jí. Kò dẹ̀ sí bó ṣe máa tẹ̀, bó ṣe máa tẹ̀lẹ̀ tí ò ní tẹ̀lẹ̀ sí àyè ẹlòmíì, bóyá mọ̀mọ́ ni o, bóyá mọ̀mọ́ ni o. So if we are a very very, tó bá yẹ pé a gbọ́n bí àwọn kan, ẹ wo, èmi student of history ni mí, mo máa ń ka ìwé gan lórí ọ̀rọ̀ lórí ìtàn ìlú sílùú. Mo ka ìtàn Japan, mo dẹ̀ ka ìtàn bí ìlú yẹn bọ́n ṣe kéré tó, bọ́n ṣe dira wọn, bọ́n ṣe ra wọn lọ́kan, bọ́n ṣe face the whole of Asia, tó conquer the whole of Asia, the whole of Asia. They conquered China up to almost a quarter of China, the whole of Manchuria nínú China wọ́n conquer ẹ̀. Ìlú wo ló ń jẹ́ Korea, North and South, gbogbo àwọn títí dé Australia yẹn, wọ́n sọ di nǹkan lẹ́gbẹ̀ẹ́ ẹ̀rù ń bá everybody. Japan nìyẹn. There was a time tí èèyàn kan wọ́n pè ní Napoleon Bonaparte, ó ní "France will rule the world." Ó dẹ̀ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, ó dẹ̀ sọ àwọn èèyàn ẹ̀ papọ̀. Bó ṣe conquer ní left, ó conquer ti Spain àti Portugal, ó conquer Austro-Hungarian Empire, ó conquer àwọn lọ bẹ́ẹ̀ títí títí tí tó fi ọpẹ́lọpẹ́ Ireland tó jẹ́ Britain, tó jẹ́ pé òun ló wá gba àwọn èèyàn lẹ̀, ó wọ Russia. So téèyàn bá sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀ tí tá bá ṣera wa lọ́kàn, kò sí nǹkan tá a lè gbé dánwò. And ṣe rí, mo máa ń sọ̀rọ̀ kan, mo ní Yorùbá, we are a very unique race. Unique in the sense that àwa la ní the largest diaspora strength in the world. Kò sí ìlú tó yẹ pé ó ní diaspora strength tó tó ti Yorùbá. Màá dẹ̀ ṣàlàyé ẹ̀ ní díẹ̀. Ìkíní, wọ́n kó wa lẹ́rú, wọ́n kó wa lẹ́rú lọ sí over 25 countries in the Caribbean, in North America and in South America. Àwọn ìlú yẹn ń sìn àti gbàgbára ń bẹ̀: Brazil, Cuba, Trinidad and Tobago, Jamaica, St. Lucia, Haiti, Dominican Republic, Ecuador, Colombia, gbogbo ẹ̀ bẹ́yẹn. Ibi tó ẹ ṣáà máa ń gbọ́ tí gbogbo wọn máa ń tán aláwọ̀ funfun tí wọ́n máa sọ pé ṣe babaláwo, tí wọ́n máa pe Ifá, àwọn èèyàn wa ni o. Now we have the luck of having all those countries as Yorùbá Commonwealth. Àwọn èèyàn kì í ṣe Nigerians rárá o, but Yorùbá ni wọ́n, ọmọ Oòduà ni wọ́n. So nígbà tá a ti ní agbára bẹ́yẹn, tá a bá bẹ̀rẹ̀ wàhálà ńlẹ́ ń bí báyìí, àwọn tó máa dìde fún wa wọn ò ní níye. Yorùbá is over 300 million in the world, so let us recognize who we are. Adìyẹ funfun wa ọmọra ẹ̀ lágbà. Let us recognize who we are, the strength that we have, and utilize it to full potential, to achieve our full potential. Ọ̀rọ̀ yẹn ò ju bẹ́ẹ̀ yẹn lọ, bàbá mi. Mo ń gbọ́ yín o.
Ka message táwọn èèyàn máa ń send nípa yín.
Kí lẹ wí?
Ó ní mo ṣe mo ní ẹ kú òun látàtàrọ̀. Mo ní tí a bá gbé wá sórí ètò báyìí, àwọn èèyàn máa ń kọ message nípa yín, tí a bá wá kà á, tẹ́ ẹ bá wá lọ tán, wọ́n á ní àwọn sọ̀rọ̀ àkà fún yín.
Ẹ ṣeun.
Ẹnìkan ó.
Ó ní kí n sọ fún yín pé, "Please sir, you are important as CSI." Ó ní, "Don't listen to any evil to distract you, just focus and we were with you." Mo ti ka ìbéèrè méjì papọ̀ láàrin wọn ní kí n kí yín gan. Àmọ́ ìbéèrè lẹ́kẹta tẹ́ni yìí kọ, èmi nílé mi ò ní lè kà á lórí afẹ́fẹ́, àmọ́ tó bá di lẹ́yìn, màá sọ fún wọn. Ṣe ti gbọ́? Ìyẹn Adéyẹmí Ọláyẹmí. Ìbéèrè yín tí ẹ ti dárúkọ èèyàn kan pàtàkì láàrin nínú ìṣọ́gù yìí, mi ò ní lè kà á nítorí nǹkan mi kọ́. Màá bá wọn sọ lẹ́yìn, wọ́n á sì ṣe tó yẹ kí wọ́n ṣe. Ẹ ṣe gan púpọ̀, torí tí ẹnìyẹn ń béèrè tó ṣe pàtàkì náà ni, àmọ́ mi ò ní lè fẹ́ dárúkọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn lórí ètò yìí, torí á yóò jẹ́ bí àbùkù fún onítọ̀hún. Ẹ ṣe, àwọn yẹn ń kí yín lọ́pọ̀lọpọ̀. Ẹ kí n tó sáré lọ́bàá yìí, kí n tó dá padà sọ̀rọ̀ bàbá mi Ògúnríbidó. Ìran Yorùbá, gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú ìmọ̀ ìjìnlẹ̀ tá a mọ̀ sí history, èmi ò fẹ́ torí àsìkò tí ò sí ni, torí mo fẹ́ kẹ́ bá mi yànnàná. Ẹ ti sọ ọ̀nà kan. Bàbá kan pè wá ṣàkíyèsí pé tá a bá gbé àwọn ìjọba British lọ ilé ẹjọ́, ó ṣeé ṣe kí ìran Yorùbá, ó ṣeé ṣe ká bọ́. Mo wá rí àrísá nínú tí wọ́n sọ mí náà, wá padà sí àwọn ìtàn kan pé Nàìjíríà padà lose Peninsula, Republic of Peninsula, wọ́n lose ẹ̀ sí ọwọ́ Cameroon látàrí 1931 treaty eléyìí tí wọ́n ṣe nígbà náà ni wọ́n fi lose. Lélẹ̀ tó túmọ̀ sí pé tí àwa náà bá gbìyànjú àti gbé British lọ ilé ẹjọ́ pé 1999, 1940 amalgamation ó ti dópin, ó ṣeé ṣe kí àwa náà ká jáde bọ̀ látàrí torí pé ìdálù níṣèlú àti rí pé wọ́n ti lo treaty yẹn, torí Cameroon lè jà, wọn sì lè lógun. Àwọn kí ni wọ́n ṣe o? Wọ́n lọ sí international court láti rí pé àwọn gba Bakassi Peninsula lọ́wọ́ wa pẹ̀lú treaty 1830, 1835, tí n bá gbà dáadáa, tí n bá dẹ̀ sí treaty yẹn ni ó ní wọ́n fi gbà á. Eléyìí tí wọ́n ṣe pẹ̀lú ìgbò jẹ́ pé àwa ọ̀tọ̀ làwọn tó colonize wa, ọ̀tọ̀ làwọn tó colonize tiwọn lọ́hùn, wọ́n dẹ̀ kó ṣe fà valid. Àwọn nǹkan wọ̀nyí, mo fi ìpò yẹn tó yẹ ká fi kún àwọn tí a mọ̀ tí ó yẹ kí a fi sínú agenda wa láti rìnrìn àjò Yorùbá Nation yìí. Ojú wo lẹ́yìn fi wo eléyìí? Torí àwọn ìgbìmọ̀ kan ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣùgbọ́n ó níbi tí agbára wọn dé, ó níbi tí ipa wọn pin.
Ìyẹn náà dáa, but ṣe rí sovereignty yẹn là ní, because ẹ máa dábàá wò, Cameroon was a sovereign and is a sovereign nation. Cameroon dẹ̀ gbé another sovereign nation lọ sí international court QAD, so wọn á dá ẹjọ́ yẹn, but sovereignty yẹn làwa ò ní àti gba ìjọba ara wa tá a fi lè sọ pé òkè o, a fẹ́ lọ sílé ẹjọ́ láti lọ gba kínní. Ṣùgbọ́n mi ò kí ń ṣe lọ́ọ̀yà. Àwọn lọ́ọ̀yà ló lè yànnàná ẹ̀ dáadáa tán lè sọ pé òkè, ẹ jẹ́ ká ṣe báyìí. A ti gbìyànjú ọ̀rọ̀ yẹn o láti 2017, 2018 láti ń gbìyànjú ọ̀rọ̀ pé ká gbé wọn lọ court nǹkan kan, but they will always ask you for your locus standi. That is, on what basis? Who are representing you? Is it the composed and properly coordinated entity? Àwa wo là ń gbé wọn lọ ìgangan náà? Ibi tẹ́ bá ti ń sọ pé àwa Yorùbá kan gbé wọn lọ, àwa la represent Yorùbá, lẹ́sìn máa rá àwọn míì tó máa báwa ṣe ń gbé sókè làwọn míì máa fà á bọ́lẹ̀.
Máa gbélẹ̀.
So we need to establish our sovereignty. I mean, we need to establish our locus standi pé báyìí bí báyìí la wà, àwa báyìí là ń ṣe nǹkan báyìí, a dẹ̀ ní right láti ṣe nǹkan báyìí. So we must have very brilliant lawyers to establish such locus standi. So láìsí yẹn, ó lè nira díẹ̀, ṣùgbọ́n ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀nà àbáyọ wà ńbẹ̀ o. Ọ̀nà àbáyọ lè wà ńbẹ̀ definitely. Oríṣiríṣi ọ̀nà la fi máa wọ ọjà yìí. Ọjà yìí tá a fẹ́ wọ̀ yìí, oríṣiríṣi ọ̀nà ni. So ẹlòmíì gba ọ̀nà diplomacy wọ̀, ẹlòmíì gba ọ̀nà legal wọ̀, ẹlòmíì gba ọ̀nà jìjàǹgbara gbérinṣẹ́ dání wọ̀. Oríṣiríṣi ọ̀nà ni. Ẹlòmíì dẹ̀ gba ọ̀nà káṣẹ̀rùbàjọba, irú eléyìí tí Nnamdi Kanu ń ṣe, àbí kéde orúkọ arákùnrin Ekpa tó wà ní
Simon Ekpa. Simon Ekpa.
Tó ń ṣẹ̀rùbàjọba nǹkan kan. Oríṣiríṣi ọ̀nà ni. Ìkan ajá abọ́síjọ́ kan. Ṣùgbọ́n mo fẹ́ fi àsìkò yìí sọ fún gbogbo àwọn èèyàn pé àwa àti CSI, a jọ ń ṣiṣẹ́ ni o. Látijọ́ tá a ti ń ṣe rallies bọ̀, láti jọ ń ṣiṣẹ́ papọ̀. So ẹni tó bá ń wò pé bóyá àwọn kan pé wọ́n ṣe kinní kan, wọ́n ṣe kinní kan, wọn ò.
Yorùbá ò ṣiṣẹ́ papọ̀, irọ́ nìyẹn, àjọ ń ṣiṣẹ́ ni o. Mo ń sọ fún yín pàtó báyìí lénìí, àjọ ń ṣiṣẹ́ ni o. So ẹbí ni wá, tẹ̀gbọ́n-tàbúrò ni wá, comrade in arms dẹ̀ ni wá, àjọ ń ṣiṣẹ́ ni. So ẹni tí ò bá bọ́ ẹ̀wù, kí wọ́n ti máa ń pè náà Yorùbá, pride.
Ẹ̀wù gbéraga.
Ẹni tó bá bọ́ ẹ̀wù ìgbéraga lẹ̀, kò lè délẹ̀ ògo, kò lè débùté ayọ̀ nínú nǹkan tá à ń ṣe. Èmi nìkan mo lè ṣe, èmi nìkan mo ṣe, èmi nìkan mo lágbára mi ni. Who are you? So gbogbo wa ní iṣẹ́ gbogbo wa ni, and I can tell you, mo láti sọ fún yín nísìnyí pé iṣẹ́ tá a jọ ń ṣe yẹn, gbogbo wa, àti bàbá Adéṣọ̀kan àti Chief Sunday Igboho àti bàbá Akíntóyè o, whoever, anybody tó bá ti sọ pé òun ready láti ṣiṣẹ́ yìí, àjọ ń ṣe ni o. I'm not interested in anybody tó sọ pé kíní kan òun fẹ́. No, we must learn to forgive ourselves. Tá bá ti dáríjì ara wa tán, tá a ṣera wa lọ́kàn, àdébẹ̀. Ẹ ṣeun.
Ẹ ti parí ọ̀rọ̀, nítorí pé àwọn àtẹnugan ń jà, wọn a sì mọ parí ẹ̀, wọn a sì mọ tẹ̀síwájú. Ẹ jẹ́ ń dánu dó báyìí. Àmọ́ kí n tó jẹ́ kí bàbá Ògúnríbidó kí wọ́n ó dá sí, torí pé mo fẹ́ mọ̀ rí pé time tí mo tẹ́ a sọ, mi ò fẹ́ yẹ̀ bá, torí kí n tún lè rí ń gbé wá lọ́jọ́ míì. So èmi náà máa ń wo time torí ibi tẹ́ ẹ tún lọ. Àmọ́ kí bàbá Ògúnríbidó kí wọ́n tún sọ̀rọ̀, mo rí pé a sì ní 30 ìṣẹ́jú láti lò. Ẹ yẹ ká sáré dé polówó ọjà wa náà, torí àwọn kan ni wọ́n sanwó polówó ọjà yìí. Nígbà tá a bá wá dé, a wà tẹ̀síwájú ní abala kejì níbi tí a ti máa mú ètò. Ẹ̀yìn wa tẹ́ ń wò wá, bàbá wa Architect Akínọlá George, àwọn ni wọ́n ti ń bẹ lórí ètò pẹ̀lú wa tí a ti jọ ń fà á látàárọ̀. Ẹ sì rí àwọn nǹkan tí wọ́n sọ wípé ó ṣe pàtàkì fún ìran Yorùbá. Wọ́n ní ká ṣera wa lọ́kan wọn, nítorí pé òṣùṣù ọwọ̀ báyìí òun náà ló lè gbálẹ̀ mọ́. Tí a bá ṣe aláròsọwọ̀, dájúdájú ó ṣeéṣe ká gbálẹ̀ ọ̀hún kílẹ̀ ọ̀hún ó mọ̀ mọ́. Ẹni ẹ ṣàdúró, ẹ máa bá wa bọ̀ tó wá eléyìí tí ó parí ètò tòní. Ẹ̀yin wa tí ẹ ń wò wá ń lé, bàbá wa Architect Akínọlá George, àwọn náà ni wọ́n ti ń bá wa fi ọ̀rọ̀ jùmí sọ̀rọ̀ lórí ìlọsíwájú àti ìdàgbàsókè fún ohun tí à ń jà fún, Yorùbá Nation struggle. Olódùmarè yóò bá wa kún wọn ní ọwọ́. Ẹ jẹ́ kí n dá padà sọ̀rọ̀ àbá mi Ògúnríbidó, bí àwọn náà ní ìbéèrè méjì mẹ́ta kan táwọn náà fẹ́ bí. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun, brọ́dà mi Ayékòótọ́, ọmọ borí owó. Ẹ kú iṣẹ́ láti ẹ̀kọ́, ẹ kú ohùn ní agbára ṣe Ọlọ́run. Òun ló fi agbára kún agbára fún yín o. Ohùn yín, ayé ò ní gbà lẹ́nu yín. Brọ́dà mi, Uncle George, mo kí yín o, ẹ kú ijọ́ mẹ́ta, ẹ kú iṣẹ́ gidigidi, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú ìfọ̀nlúwàbí ṣe. Lágbára aṣọ kò ní sún yín, kò dẹ̀ ní rẹ̀ yín. Kàkàkà kó rẹ̀ yín, ẹ máa múlẹ̀ rodò ni, ẹ fi ewé ọ̀fẹ́ ẹ fi gbéra. Lágbára aṣọ Ọlọ́run, ayé ò ní rídìí yín o. Gbogbo akitiyan yín, lágbára Ọlọ́run, kò wá ní já sásán. Bẹ́ẹ̀ dẹ̀ tí ń ṣe, àwọn alálẹ̀ wọn á máa bá yín lọ́wọ́ sí i, á dẹ̀ máa dùn fún yín. Ẹ wá ní fàyà, ẹ ní fi ọmọ, ẹ ní fi jagun o. Ipò tọ́lọ́run fi yín sí, ipò iwájú, ẹ ní di ẹni ní agbára ṣe Ọlọ́run. Ẹ ṣe ó gan, ẹ kú akitiyan ilẹ̀ Yorùbá. Á dẹ̀ júṣe fún alágbára ṣe Ọlọ́run. Ẹ ṣe. Màá mú ìbéèrè mi ní ẹ̀dà ọ̀rọ̀ kékeré kan tẹ́ sọ. Ẹ ní ẹdìẹ funfun ní Yorùbá tí ò ṣe kíni, tí ò máa ra ẹ̀ lágbà. Ọ̀rọ̀ lẹ́sọ̀ ẹ rí yẹn sọ gidigidi gan, nítorí pé tí àwọn ọmọ Yorùbá tó bá mọ nǹkan tí Yorùbá jẹ́, wọ́n ń ṣe ní tó yẹ ká máa bẹ̀ pé kán wá jọ ìjàngbara. Ṣùgbọ́n ìwé mímọ́ Bíbélì sọ̀rọ̀ kan, ó ní àwọn èèyàn mi ṣègbé nítorí wọn kò ní ìmọ̀. Tọ́ mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ìgbésẹ̀ wo ni ẹ̀ ń gbé gẹ́gẹ́ bí aṣíwájú nídìí ìjàngbara yìí láti rí pé gbogbo àwọn ọ̀dọ́ wa ní ọjọ́ ní wákàtí ọ̀wọ̀ yìí, ìgbẹ́ ẹ̀mí ìrìn àjò ilẹ̀ Yorùbá, wọ́n tilẹ̀ mọ nǹkan tó wọ́n mọ̀ jẹ́ wọ́n tiẹ̀ mọ nǹkan tó pè ní Yorùbá rárá? Ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé láti jẹ́ kán mọ ibi tán ti ń bọ̀ àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu tó ti ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, ká wá fi wé àsìkò tá a wà yìí tó jẹ́ pé wọ́n wá sọ wá di ìdàkudà, wọ́n sọ wá di ẹrú, àwa tá a jẹ́ ọmọ ọba? Ọ̀nà wo ni ẹ̀ ń gbà Nítorí àwọn ọ̀dọ́ yìí gangan gangan, àwọn ni ògo ilẹ̀ Yorùbá fún ọjọ́ iwájú. Àwọn ọ̀dọ́ yìí gangan gangan gangan, àwọn ni ìràwọ̀ ilẹ̀ Yorùbá. Ní ẹ wo nǹkan tí ọmọ Yorùbá ń dánwò ní àgbáyé lónìí. Ǹjẹ́ ó tiẹ̀ yí àwọn ọmọ káàárọ̀ òjíire wípé ògo ọmọ Yorùbá, ògo ilẹ̀ Yorùbá ní Nàìjíríà gbé lọ́wọ́ tó fi ń jẹ́ Nàìjíríà? Ǹjẹ́ ó tiẹ̀ yé wọn? Ǹjẹ́ aráyè láti wá ìsọ̀rí ìsọ̀rí láti máa kó wọn jọ fún ìdánilẹ́kọ̀ọ́, láti là wọ́n lọ́yẹ̀, láti ṣí wọn lọ́pọlọ, kán lè mọ̀ wípé kí Nàìjíríà tó wà ní ilẹ̀ Yorùbá ti ń ṣe àkóso àgbáyé, láti wà east, south, east, west, north and south of Africa ni a ti ní àwọn empire? We talk of Ọ̀yọ́ Empire, we talk of Benin Empire, àti oríṣiríṣi àwọn ìsọ̀rí ìsọ̀rí ìṣèjọba tó jẹ́ pé Yorùbá ló dì wọ́n mú ní gbogbo ilẹ̀ aláwọ̀ dúdú. Ǹjẹ́ ń tiẹ̀ mọ̀ wípé ìgbà kan ti wà rí tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tó wà ní Central Africa, ilẹ̀ Yorùbá gbogbo ló ṣe àkóso àwọn ìlú yìí? Ǹjẹ́ ó tiẹ̀ yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti jẹ́ kán mọ̀ wípé kódà ọmọ Yorùbá a ti ń fi tẹlifíṣàn yangàn kí France tó wá di ọ̀gá lónìí, káwọn gan fúnra wọn kán tó mọ̀ wípé wọ́n máa ní tẹlifíṣàn àti rédíò? Ǹjẹ́ àwọn Yorùbá, ǹjẹ́ ó tiẹ̀ yé wọn rárá kán lè mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ògo tó wà lọ́jọ́ òní, ògo Yorùbá ní gbogbo Nàìjíríà ń lò? Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ̀ẹ̀kejì ni wípé gbogbo ìgbésẹ̀ tá à ń gbé yìí, kí ni àwọn ọ̀nà tá a rò wípé a fi lè fa àwọn ọ̀dọ́ mọ́ra kọ́rọ̀ yìí kó lè yé wọn yékéyéké? Nítorí pé gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe wọn, Bíbélì ní àwọn èèyàn mi ṣègbé torí wọn kò ní ìmọ̀. Torí tá a bá wo akitiyan wa látọjọ́ yìí, a rí i pé ó yẹ ká ti rìn ju báyìí lọ ní ìlú Nàìjíríà ta ní àkàrà wa mọ́. Àwọn ọ̀dọ́ wa, báwo lẹ ṣe máa gbà wọ́n kúrò ní ìgbèkùn yìí? Nítorí pé ó wà lọ́wọ́ yín, ó wà lọ́wọ́ èmi náà pàápàá. Ẹ bá mi gbóhùn sókè kí n kún béèrè ìbéèrè.
Ẹ ṣe. Kó tó di pé wọ́n á sọ̀rọ̀, torí message tí àwọn èèyàn ń send sí wọn pọ̀, ẹnìkan sọ̀rọ̀ kan tí mo fẹ́ kà fún wọn. Ó ní, "Sir, today is another happiest day in my life again," because àwọn èèyàn mọ ibi tí bàbá wa Akínọlá George wà. Torí àwọn èèyàn wá ní pé ẹgbẹ́ wọn wá. Ó wá ní, "Today is another happiest day again in my life. I know how much your position is highly crucial in this movement. Thank God. God bless you richly." Ara àwọn olólùfẹ́ yín tí mo ti ń ka bẹ́ẹ̀, ó pọ̀ bẹ́ẹ̀. Ẹnìkan ní ká kí yín pé ẹ ṣe gan-an rí. Ó ní, "May Almighty Allah continue to bless Yorùbá Nation." Ìbéèrè pọ̀ tí wọ́n táwọn èèyàn fi ń kí yín, torí àwọn èèyàn wọ́n rí yín lónìí, inú wọn sì ń dùn. Ẹ tẹ̀síwájú, ẹ ṣe púpọ̀, kẹ́ lè mọ bí àwọn èèyàn bí wọ́n ṣe nífẹ̀ẹ́ yín sí.
Wọ́n ṣe ń kó yín jẹ sí, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe púpọ̀, ẹ tẹ̀síwájú.
Ẹ ṣeun. A ti lè máa celebrate until tá a bá gba Yorùbá Nation fully independent, fully sovereign.
Ó máa ṣẹlẹ̀.
A ti lè máa yọ̀ ká máa jó. Ṣùgbọ́n akitiyan tá à ń ṣe yìí, ẹ mọ̀ pé ó pẹ́ díẹ̀ táwa ti bẹ̀rẹ̀. So gbàtà dẹ̀ bẹ̀rẹ̀, àwọn èèyàn kan rí, wọ́n dẹ̀ wò ó, wọ́n láti àwòkọ́ṣe, àwọn náà tún bẹ̀rẹ̀ nǹkan míì. So gbogbo yẹn náà ni bó ṣe ń gbòòrò sí. Yorùbá World Media ò sí ń bẹ̀ 5 years ago now. But ẹ wò báyìí sìn, ẹ̀yin náà ti ń ṣe nǹkan, àwọn míì ni ò gbọ́ nǹkan kan pa Yorùbá Nation agitation bíi last year. Ẹ̀yin sì àwọn kan ti gbọ́ torí akitiyan yín. So gbogbo àwọn náà máa gbìyànjú ni, èèyàn kan ò lè ṣe gbogbo ẹ̀, àjòjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. So gbogbo wa náà, iṣẹ́ gbogbo wa ni. Bí alàgbà ṣe bèèrè lọ́mìí sìn pé akitiyan wo là ń ṣe láti kó àwọn ọ̀dọ́ jọ, láti jẹ́ káwọn ọ̀dọ́ mọ̀. Ibi tẹ́mi ti mọ̀ pé mo ní what they will call crucial advantage, òun náà ni gbogbo eléyìí tí mò ń ṣe yìí. Tẹ́ ń rí mi lórí ìkànnì, tẹ́ ń rí mi tí mò ń kọ̀wé, tẹ́ ń rí mi tí mò ń sọ̀rọ̀ síta, tẹ́ ń rí mi tí mò ń kọ́ àwọn èèyàn jọ. Ibi tí mo ti ní what very crucial advantage ni. Ẹlòmíì dẹ̀ ni ó wà tẹ́ pé ọ̀rọ̀ law, ọ̀rọ̀ ká wọgbó, ọ̀rọ̀ ká ṣe oríṣiríṣi bẹ́yẹn bẹ́yẹn làwọn èèyàn mọ̀. So oníkálukú wa máa máa gbìyànjú ni, kò sí answer kan fún gbogbo ẹ̀. We will continue to inspire ourselves.
We must continue to inspire ourselves. We must never ever give up. Ẹ jẹ́ wo ṣé láwọn tá à ń sọ yìí, bíntín ni wọ́n o, bíntín ni wọ́n o. Wọn ò láyà kẹbọjẹ ẹyà. Àwa là mọ potential wa tá a fi ń bẹ̀rù àwọn rádaràda yìí. Ìjọ kan ń bọ̀ jẹ́ pé ẹ fi ìyẹn lẹ̀ jàre, a máa sọ yẹn jọ mi.
Ẹ ṣeun gidi gan.
Ẹ ṣe, ẹ ṣeun, adúpẹ́, ẹ ṣeun, adúpẹ́, ẹ ṣe gan ni, ẹ ṣe adúpẹ́. Ẹ ní báyìí, ó yẹ kí á yọ̀ǹda yín torí mo mọ̀ pé aago 7 ti kù ìṣẹ́jú 2 lọ́dọ̀ yín torí a lè ṣe ló bí 45 minutes ni, ṣùgbọ́n ká tún lè rí yín pè lọ́jọ́ míì. A gbọ́dọ̀ mọ̀ pé èèyàn kan tó máa ń keep to the time ní yín. Mo ti rí nínú wa yín pé time yẹn wà very very important fún yín. Ẹ kàn bá fáwọn yẹn ní ọ̀rọ̀ ìyànjú láàrin ìṣẹ́jú 1 kí á dẹ̀ yọ̀ǹda yín. Ẹ ṣe púpọ̀, mọ̀ pé jọ́mi ta bá tún pè
yẹn kẹ́ tó máa lọ, ẹ jọ̀ọ́, màá fẹ́ kẹ́ fún wa ní àyè ní ọjọ́ tá a máa bá yín sọ̀rọ̀ fún wákàtí 3. Àwọn èèyàn ara ń ta àwọn ọ̀pẹ ẹ ti
wọ́n wáyé mọ̀ wọ́n rí wọ́n á wáyé.
Ọjọ́ yẹn ẹ ní program kankan nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn tí wọlé rárá láti gbọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Mo ti rẹ́ nìkan tó ti ń sọ níbi tí mo wà yín sí tí ó tó ń pè sí pé why, why, why now, why, why, why? Ó sọ why, why bíi mẹ́jọ.
Ẹni kan náà sọ bẹ́ẹ̀, ó ní bẹ́ẹ̀ ni, àmọ́ a gbọ́dọ̀ fún wọn torí time wọn ni.
Ẹ jọ̀ọ́.
Time mú ráyè pẹ̀lú wa.
Ẹ ṣe rántí pé last time tá a host yín náà, problem báyìí náà ni pé ẹ ní program ẹ lójú 30 minutes lọ, inú bí àwọn èèyàn o pé ẹ jọ̀ọ́, wọ́n fẹ́ rí yín o ní agbára aṣọ láìpẹ́ láì jìnnà láàrin ọ̀sẹ̀ tó ń bọ̀, wákàtí 3 ẹ gbọ́dọ̀ fún wa. Ẹ ṣé.
A book time pẹ̀lú ẹ mọ̀ wọ́rí.
A gbìyànjú ẹ̀. Ṣe rí gbogbo eléyìí tá à ń sá lọ yìí náà, kì í ṣe pé à ń lọ ṣeré, à ń lọ ṣiṣẹ́ náà ni.
Mo mọ̀.
Ẹ má dẹ̀ gbàgbé pé iṣẹ́ tí mò ń ṣe, I'm an architect. I design and build houses every day. So iṣẹ́ mi tún gba apá kan náà nínú gbogbo nǹkan tá à ń sọ yìí. Ṣùgbọ́n eléyìí tó jẹ wá lógún, tó jẹ́ pé ti àwọn ọmọ ìyá wa yìí, a gbọ́dọ̀ ṣe yẹn náà dójú àmì. So ẹ máa foríjì mi ni, a dẹ̀ máa wá àsìkò yẹn jáde tá a máa fi bára wa sọ̀rọ̀. Èmi ò wá báyọ̀ kankan nínú wa ṣeré o. Mi ò wá báyọ̀ kankan láti sọ pé kán lè nífẹ̀ẹ́ mi. No.
Èmi náà mọ̀, mo mọ̀.
Ọ̀rọ̀ tó korò burúkú burúkú la fẹ́ bára wa sọ so that a lè fi ní ìgboyà àti ìfọkànbalẹ̀ láti ja ìjà yẹn papọ̀.
Ẹ lè fi tara jí kúrò nínú oorun àsùnsùn tán. Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun, ẹ jọ̀ọ́, ẹ foríjì mi.
Ẹ òun náà ni ẹ wo òun lẹ́gbọ̀n yìí, wọ́n ní, "When are you bringing him back, sir?" Ẹ wọ́n máa ẹ wo òun lẹ́tí wọ́n táwọn yẹn tẹ́ rí mo tí wọ́n ní, "When are you bringing him back, sir?" A máa jẹ́ kí ẹ máa mọ̀ lágbọ́rọ̀ Ọlọ́run, a fi léde tó bá ti kú bí ọjọ́ 2 lágbọ́rọ̀ Ọlọ́run.
Ẹ ṣe gan ni, mo dúpẹ́ o, ó dàbọ̀.
All right, ẹ ṣe, ó dàbọ̀. Ẹ̀yin wa tí ẹ wà pẹ̀lú wa, ẹ má bínú sí wa torí pé wọ́n tún ní ètò míì tí wọ́n fẹ́ ṣe. Wọ́n dẹ̀ ti sọ fún mi pé àwọn létò mi dédé agogo 7, a sì gbọ́dọ̀ fi yẹn náà kí a fi dá wọn lágara. Ẹ rí, wọ́n ti bá wa sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Wọ́n ní pé a gbọ́dọ̀ ní ẹ̀mí ìdáríjì, no matter how the condition, no matter how the situation, no matter how where we are facing it, we must forgive ourselves, because failure to do so, that is mean we are not in the same page, because we have to be in the same page to forgive ourselves and to move on. Tí a bá ti lè ní ẹ̀mí ìdáríjì fún ara wa, a jẹ́ pé à ń ṣera wa ni. Torí ká ní àwọn àgbà ọjọ́ òun, ká ní wọ́n ní ẹ̀mí ìdáríjì, ó ní mo ṣe máa ń fi ọ̀rọ̀ Ìlọrin ṣe àpèjúwe. Ká ní wọ́n ní ẹ̀mí ìdáríjì, wọ́n tètè dáríjì Àfọ̀njá, wọ́n tètè dáríjì nígbà náà, wọ́n tètè dáríjì nígbà náà ni wọ́n wá kọrí sí Ìlọrin bí wọ́n ṣe ṣẹ́gun níbẹ̀, wọ́n ṣe ṣẹ́gun lÓṣogbo, wọ́n wá gba Ìlọrin lọ bẹ́ẹ̀ náà. Ah, Ìlọrin ìbámọ̀ ti di kanrangangi ẹja nú igi tí wọ́n dà lónìí. Tẹ́ ẹ̀ bá wá gbàgbé, lásìkò Ọbásanjọ́ rèé, àwọn OPC tún gbìyànjú àti gba Ìlọrin padà. Wọ́n tún gbìyànjú àti gba Ìlọrin padà, ṣùgbọ́n kí lọ́básanjọ́ ṣe? Ó ní any OPC, ó ní set aside. Mo sì mọ̀ pé lágbára Ọlọ́run, ní ọjọ́ tí Yorùbá Nation bá ti dúró, ọjọ́ náà ni Ìlọrin ti bọ́ lọ́wọ́ Fúlàní. Ẹ wo ọba Fúlàní, ẹ wo ọba Ìlọrin Fúlàní yìí, ó sì ń fi ìyà jẹ ọba Jẹ́bà. 24 months ni wọ́n fi fún ọba Jẹ́bà yìí ní salary. Wọ́n dẹ̀ gbé lọ sílé ẹjọ́ lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ pé ó sì máa máa pe rẹ̀ ní ọba, ṣùgbọ́n ọba yìí níṣe ló borí ẹjọ́. Ara àwọn tí àwọn ọba wa ńlẹ̀ Yorùbá, ara àwọn àdójúkọ wọn tí ọ̀pọ̀lọpọ̀ wa tá a mọ̀ lè, ṣùgbọ́n tí àwa kọ̀ọ̀kan tá a mọ̀ tó fi jẹ́ pé la ṣe ni pé ẹ má bú àwọn ọba yìí mọ́. Ohun tí wọ́n ń fojú kàn ó ní agbára lọ́pọ̀lọpọ̀. Ẹ wo ọba first class ọba, wọ́n dẹ̀ demote ẹ̀ wálẹ̀. Ilé ẹjọ́ tún pàláṣẹ pé kí wọ́n fún ní ẹ̀tọ́ ẹ̀, kí wọ́n dẹ̀ tún fún ní, kí wọ́n tún fi kún oyè gẹ́gẹ́ bí ọba. Ṣùgbọ́n governor ìlú, governor Kwara State, ó kọ̀, Kò ṣe ní tó yẹ kó ṣe. Wọn àti fún ọba, wọn à fún salary, wọ́n tún dìmú gẹ́gẹ́ bí ọba. Ọba yẹn yàn lẹ́jẹ̀bà ẹ̀rí pó jìnnà sí ìlú Ìlọrin, kí Ìlọrin, ọba Ìlọrin kó máa tún sọ pé òun fẹ́ máa control ọba ìlú Jẹ́bà. Ẹ wò ó, ẹ dákun, ẹ dábọ̀, gbogbo ẹ̀yin tẹ̀ ń bú ọba, ẹ jẹ́ ká wò ó, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ náà. Nígbà tí ìrò àtúnṣe tó bá bọ́ sí i, á rí pé gbogbo wọn pátá wọn yóò ṣe ohun tí a fẹ́ kí wọ́n ṣe. Ẹ ṣé púpọ̀. Náà wọ́n ní "We all know that." Ẹ ṣé gan ni, thank you. Mo rí i pé Mr. Adéyẹmí wọ́n wà correct yẹn. Wọ́n ní "We all know that." Ẹ ṣé púpọ̀. Torí náà, ẹ jẹ́ ká fi àwọn ọba yìí sílẹ̀, ẹ jẹ́ ká gbájú tí àwọn olóṣèlú wa. Àwọn olóṣèlú gangan ni kẹ́ jẹ́ ká focus, torí àwọn gangan ni agbára ń bẹ lọ́wọ́ wọn. Abógun níbi dó, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ètò yìí, ẹ̀ mo fẹ́ kẹ́yìn náà kẹ́ bá mi bá àwọn èèyàn náà sọ̀rọ̀ àárín ìṣẹ́jú 3 sí ìṣẹ́jú 4 kó tó di pé a máa kásẹ̀ ètò yìí ńlẹ̀ ní agbára Ọlọ́run. Ẹ̀yàn wa, ẹ tún pàdé wa níjọ́ Wednesday lágbára Ọlọ́run pẹ̀lú àkànṣe ètò míì. Ẹ ṣé púpọ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni, ẹ kú ohùn. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣeun gan ni, ẹ kú àdúró tí ní gbogbo ìgbà o. Ní agbára àṣẹ Ọlọ́run, èṣù ò ní yà wá. Ẹ tọ̀, wọ́n ní ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òòfà ọ̀nà fún òun ni ò jẹ́. Ṣùgbọ́n ká tó máa lọ, mo fẹ́ fi yé gbogbo wa pátápátá wípé ayé fẹ́, ayé kọ̀, ilẹ̀ Yorùbá máa dúró, nítorí wípé májẹ̀mú Ọlọ́run ni, kò kí ń ṣe ìmọ̀ àwọn ènìyàn. Olúwa ló ń sọ bẹ́ẹ̀ fún gbogbo àgbáyé wípé ẹ jẹ́ kí àwọn ènìyàn tèmi kí ó lọ, nítorí pé wọ́n fẹ́ lọ láti lọ ṣe kíni, láti lọ sìn mí. Ìsìn tí Olúwa ń bá a sọ ẹni wípé gbogbo dúdú àgbáyé pátá ni ìyà ń jẹ. Àwa ọmọ káàárọ̀ oòjíire ni Olúwa fún ní àṣírí láti lọ tú gbogbo dúdú àgbáyé sílẹ̀ kúrò nínú ìgbèkùn tí àwọn ọ̀tá, àwọn kẹ́nimọ́ni, àwọn ajẹlójú onílé, àwọn agbàlọ́wọ́ mẹ́rìí, ìyà tó fi ń jẹ wá, gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n fi àlùpàídà, ọgbọ́n oríṣiríṣi, wọ́n fi kó ọmọ Yorùbá sí abẹ́ Fúlàní láti máa kó gbogbo ọ̀rọ̀ Yorùbá lọ. Gbogbo àwọn tá à ń bá yín sọ̀rọ̀ wọ̀nyí, wọ́n mọ nǹkan tán ṣe. Òun lẹ̀ ṣe lè rí gbogbo ìyà tó ń jẹ ọmọ Yorùbá ní Nàìjíríà. Ǹjẹ́ ń gbọ́ kí ìròyìn àgbáyé kan máa sọ bí? Nítorí pé kí ní ọwọ́ ẹni báyìí, ẹnu ẹni báyìí la fi ń kọ méje o, ọwọ́ ẹni la fi ń túmọ̀ ara ẹni ṣe. Òun la ṣe ń sọ fún yín pé ìwọ tó ń wò wá, ó mọ iyì nǹkan tó jẹ́ gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire. Àwọn tó mọ iyì ẹ, àwọn ni wọ́n fi ojú ògo ẹ gbolẹ̀. Àwọn tí wọ́n mọ iyì ẹ, àwọn ni wọ́n fi ìyà àti ìdààmú àti ebi tó fi ń ra wá níyè. Àwọn tí wọ́n mọ iyì wa, àwọn náà ń gbìyànjú láti rí pé ògo tó lúwa dá mọ́ wa, àwọn ò ní jẹ́ kó búyọ. Òun la ṣe máa ń fi gbà mí tá a bá ń sọ̀rọ̀ wípé ògo Yorùbá dàbí ògo ọmọ tán bí sí, tán fọlá bí, tán fi ayọ̀ bí, tán fi ògo ńlá bí, ṣùgbọ́n tó jẹ́ pé ilé alágbára ló ti jáde. Àwọn alágbára bẹ̀ wá sọ pé rárá, ògo yà ní jẹ́ ó tàn, ògo yà ní jẹ́ ó tàn. Ẹ ó ṣe jẹ́ òun lògo yìí wà fún tọ̀ bó ṣe wà nìyẹn. Ṣùgbọ́n tó jẹ́ pé níwọ̀n ìgbà tó jẹ́ pé Olúwa ló dá ọmọ náà, tó dẹ̀ ti fi àmì ògo sí lára, ẹ dandan ní kí Olúwa kó ṣẹ́gun fún ní agbára àṣẹ Ọlọ́run. Nàìjíríà tá a wà yìí, ogun Nàìjíríà máa ṣẹ́ ní ayé Yorùbá, nítorí pé àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ẹni Ọlọ́run gbé adé ńlá fún pé ẹ lọ, ẹ lọ tú àwọn èèyàn mi sílẹ̀. Tá a bá wá rí ìgbésẹ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ tí wọ́n jẹ́ kí gbogbo àwọn èèyàn tí ó ní ìfun àti èékánná nílẹ̀ Yorùbá, tí wọ́n jẹ́ kán dìde tán kà wọ́n mọ́lẹ̀ pẹ̀lú àwọn òfin tí ò yẹ kó ṣẹlẹ̀. Tí a bá rí gbogbo ọ̀pọ̀lọpọ̀ tán rò pé Nàìjíríà, pé ìjọba wà ń bẹ̀, nítorí pé gbogbo nǹkan tó wà pọ̀ Nàìjíríà pátá, military regime ni disguised in agbádá regime. Irọ́ ni wọ́n fi ń tàn wá jẹ. Ṣùgbọ́n tó máa pèèyàn ní àbí fún ara ara á pa ìfun ẹ̀ mọ́. Wọ́n dẹ̀ ní wípé àgbàrá òjò wa náà ò nílé wo onílé fúnra ẹ̀ báyìí ni ò ní gbà fún ìwọ ọmọ káàárọ̀ òjíire. Ó ti yá o, ní agbára ṣe Ọlọ́run, ẹ jẹ́ ká jìjọ gbé, nítorí pé kò sẹ́ni kankan tó máa bá wa ṣe o. Àwa náà la máa gbé ilẹ̀ Yorùbá ga fún gbogbo àgbáyé láti rí, nítorí pé ilẹ̀ Yorùbá, agbára àgbáyé ni tó ń pè ní world power. Àwa ní ìmọ́lẹ̀ ògo adúlá. Ṣe wọ́n pé kóòdù ni lọ torí yẹn kọ kó wá túmọ̀ sí. Ẹ ṣeun. Láìpẹ́ láì jìnnà, a tún máa kàn sí yín bóyá ní ọjọ́ àánú tó ń bọ̀.
Ẹ ṣe àdúpẹ́. Yorùbá wọn ní ó wù ní kí ajẹran pẹ́ lẹ́nu, àmọ́ òun fọ̀nà fún òun náà ni ò jẹ́. Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tí bá wa jẹ́ náà, ẹ kú wa ìbínú. Agbe tí wá ṣe tán, òun rèlé aró. Àlùkò wá ṣe tán, òun rèlé osùn. Lékèlèké wá ti ṣe tán, òun rèlé ẹfun. Láṣẹ Elédùmarè, àtèmi àti ẹ̀yin, Àní rogun àsáré pé o aburú ó kéré tóbi kò ní tọ́ sẹ́nà kan wà lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Bí a ṣe wá wà ní oṣù àwẹ̀ lámúlánà yìí, Olódùmarè yóò jẹ́ kí a dá wá kí gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì náà, ẹ ti ṣe Easter Sunday ní àná, ṣe Palm Monday, ṣe Palm Monday?
Palm Sunday.
Palm Sunday, ẹ má bínú, a ti ṣe Palm Sunday lánàá. Nítorí òní ní Easter Monday, àbí? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ ẹran tẹ́ ẹ fún wa, gbogbo ẹ̀yin tí ẹ padìyẹ, tó bá dìgbà tunu náà, èmi ò ní fún yín nìkan kan o, kò sí wàhálà. Olódùmarè yóò ṣàánú gbogbo wa àjọṣà títí di ọjọ́ Wednesday táwọn pàdé. Ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn lọ́jọ́ ayé wa gbogbo, àwọn sì máa kí Olúwa títí láéláé. Àmín.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.